ALF Yorùbá TV.
Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, mò ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fídíò tá a fi wọlé òun. Ṣáájú àsìkò náà ńkọ́, ẹ já wo kókó inú ìròyìn gẹ́gẹ́ bí ìṣe wa báyìí. Ẹ dẹ́kun gbígbógun ti àwọn agbésùmọ̀mí bandits ò lẹ́yìn ìpàdé àlàáfíà tán ti ṣe yìí, kẹ́ má bàa tún ṣe bẹ́ẹ̀ rí pípọ́n ojú wọn. Sheikh Gumi ló ṣe ìkìlọ̀ fáwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìpàdé àlàáfíà tó wáyé ní ìpínlẹ̀ Katsina. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ àwọn ògbólógbòó ológun olóró ní ìpínlẹ̀ Taraba. Irú ìròyìn bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Plateau, níbi táwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ya bo ibùgbé àwọn agbébọn, wọ́n sì gba ohun ìjà olóró ọlọ́gọ́rọ̀ lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Mọ́sálásí mà ti di ahoro báyìí, àwọn báńdíìtì náà tún ya wọnú mọ́sálásí ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n jí 40 olùjọ́sìn nínú mọ́sálásí, wọ́n jí wọn gbé nídàájí kùtùkùtù òwúrọ̀ òní. Ọpẹ́lọpẹ́ ìdásí àwọn ọmọ ogun ilẹ̀ yìí, ọ̀rọ̀ bá tún ti ṣe bẹ́ẹ̀ bẹ́yìn yọ o. Wọ́n dènà ìjínigbé àwọn báńdíìtì, wọ́n tún gba àwọn ènìyàn márùn-ún tán jí gbé sílẹ̀ kúrò lákàtà wọn nípínlẹ̀ Katsina lẹ́yìn ìpàdé àlàáfíà náà tún ni. Wọ́n lọ sí ilẹ̀ òkèèrè. Kàyéfì ńlá lélẹ́yìí jẹ́ o, pẹ̀lú bí dókítà tó ń ṣiṣẹ́ abẹ lọ́wọ́ fún aláìsàn bó ṣe ṣe bẹ́ẹ̀ lọ ní ìbálòpọ̀ pẹ̀lú nọ́ọ̀sì lásìkò iṣẹ́ abẹ lórílẹ̀‐èdè UK. Lágbọn òṣèlú nífisẹ́nu mi ní dédé síbí fún ti àsìkò yìí. Àárín ẹgbẹ́ òṣèlú APC àti PDP ní ètò ìdìbò ọdún 2027 yóò ti wáyé o. Kò sí tó kan ẹgbẹ́ òṣèlú ADC níbẹ̀ torí pé wọn ò tí ì rọ́wọ́ mú. Ṣẹ́gun Ṣówùmí, agbẹnusọ fún Àtìkù tẹ́lẹ̀, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àkúbójú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn náà wá lájọ balẹ̀. Ẹ̀yin ní subscribers wa, ẹ ṣeun, ẹ káàbọ̀ síbi tó yẹ kẹ́ ti wà látọjọ́ tó ti pẹ́. Ẹ̀yin tẹ́ ti wà tipẹ́ pẹ̀lú wa náà kọ́, ẹ kú àdúrótì. Èdùmàrè yóò mọ̀jọ́ nídùúró fẹ́ni kọ̀ọ̀kan wa. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi ń jẹ́. Ẹjẹ́ àwò kókó, ẹjẹ́ àwọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ní ìròyìn náà bá a ṣe ṣe bẹ́ẹ̀ bá a ṣe kó wá báyìí. Ẹ dẹ́kun gbígbógun ti àwọn agbésùmọ̀mí báńdíìtì lẹ́yìn ìpàdé àlàáfíà tó ti ṣe o, kẹ́ má bàa tún padà rí pípọ́n ojú wọn. Sheikh Gumi ló ṣèkìlọ̀ fáwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ìpàdé àlàáfíà tí ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí báńdíìtì tán ṣe pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn ní ìpínlẹ̀ Katsina àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù ní ìpínlẹ̀ ọ̀hún níjọba ìbílẹ̀ Faskari lánàá òde yìí, bá a ṣe ti múròyìn náà wá ṣáájú àkókò yìí, ní ṣe lẹ́ni tó jẹ́ àfáàgbà nínú ẹ̀sìn Ìsìláàmù tí ó dúró ní ìpínlẹ̀ Kaduna, ètí orúkọ rẹ̀ ń jẹ́ Sheikh Ahmadu Gumi, ló ti kọ sójú òpó ayélujára Facebook rẹ̀ níbi tó ti ṣe ní àlàyé wípé lẹ́yìn ìpàdé àlàáfíà tó wáyé yìí, ẹ jìnnà sí gbígbógun ti àwọn báńdíìtì, kẹ́ mọ́ padà tún rí pípọ́n ojú wọn. Àwọn wo ló ń ṣe ìkìlọ̀ fún òun náà ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Nígbà tí Gumi máa ṣe àlàyé lójú òpó ayélujára Facebook rẹ̀, ó kọ síbẹ̀ wípé àwọn ènìyàn tí wọn kò fẹ́ àlàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, wọ́n tún máa ṣe ìkọlù sáwọn báńdíìtì tí wọ́n ti jupá jùsẹ́lẹ̀ fún àlàáfíà láti jọba. Ó ní tẹ́ bá gbógun tì wọ́n, àwọn náà yóò tún ṣe bẹ́ẹ̀ gbójú ìjà sí yín padà. Ó ní tó yẹ kẹ́ ẹ ṣe lásìkò yìí, òun náà ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé ọ̀tún àtòsí fún àwọn ènìyàn náà. Ó ní gbogbo wọn náà kọ́ ni ènìyàn burúkú, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń lò wọ́n láti fi pa owó wọlé sí àpò ara wọn. Bẹ́ẹ̀ ó ní ọ̀pọ̀lọpọ̀ ránró, àti pé àwọn míì láàrin àwọn agbébọn ọ̀hún, ó ní wọn ò mọ tí wọ́n ń ṣe, kákà ṣẹ̀ṣẹ̀ ń rí ojútùú sí ìgbésí ayé wọn. Ó ní táyì náà bá wá ṣe bẹ́ẹ̀ gbógun tì wọ́n, ẹ má jẹ́ ń tàn yín, níṣẹ́ làwọn náà tún gbójú agan padà sí yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ó ti ṣe bẹ́ẹ̀ tẹ ògbólógbòó ológun olóró ní ìpínlẹ̀ Taraba lẹ́yìn tí àjọ NDLEA, yún àjọ tó ń rí sí lílò àti gbígbógun ti egbògi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ṣe bẹ́ẹ̀ ta àwọn ọmọ ogun ilẹ̀ yìí tán ta wọn lólobó ní òpópónà tó pè ní Múntùmùbíyà ní ìpínlẹ̀ Taraba lórí àwọn ènìyàn mẹ́ta kan tán ni wọ́n bẹ nínú ọkọ̀ Sienna tí ó ti ṣe bẹ́ẹ̀ fi tagídí tagbára sámọ́ ikọ̀ àwọn àjọ NDLEA tán ti sá mọ́ wọn lọ́wọ́. Níṣe ni wọ́n dé ojú òpópónà Múntùmùbíyà yìí ní ìpínlẹ̀ Taraba.
Tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n sì gbìyànjú láti dá wọn dúró. Níṣẹ́ náà sọdún pé wọ́n wa ọkọ̀ náà ní ìwàkuwà láti fi ṣe ìkọlù sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, ṣùgbọ́n lópin ìgbà tí wọ́n ti gbọ́ irú àwọn ènìyàn tí wọ́n ń bẹ nínú ọkọ̀ náà ṣáájú, níṣẹ́ náà ṣínà ìbọn bolẹ̀ bọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún, tí wọ́n sì yìnbọn lu táyà ọkọ̀ náà, èyí tí ọkọ̀ náà yà kúrò lójú òpópónà sáwọ inú igbó kan tán ló wà ní ààlà tó pè ní Garba Shede ní ìpínlẹ̀ ọ̀hún. Kó tó di wípé àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n débi tí àwọn ènìyàn náà wà, níṣẹ́ náà ni wọ́n ti na pápá bora, wọ́n sì tú inú ọkọ̀ náà yẹ̀ wò finifini dáadáa, tán sì rí oríṣiríṣi egbògi olóró bíi codeine àtàwọn tó kù rẹ̀ tán rí ní ibẹ̀. Bẹ́ẹ̀ náà tún rí àwọn ohun èlò fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ọmọ ogun ilẹ̀ yìí bíi aṣọ wọn àti oríṣiríṣi ohun ìjà olóró míì nínú ọkọ̀ náà. Wọ́n gbìyànjú, wọ́n tẹ̀lé àwọn oníṣẹ́ láabi ológun olóró náà níbi tá ti ní wọ́n fi páńpẹ́ òfin gbé méjì láàrin àwọn mẹ́ta ọ̀hún. Lára àwọn ènìyàn náà, ọkọ̀ àtàwọn ènìyàn tí wọ́n mú pẹ̀lú egbògi olóró náà ti ṣe bẹ́ẹ̀ fà lé àwọn àjọ NDLEA náà lọ́wọ́, nígbà tó sì ní èyí tó jẹ́ ti ọmọ ogun ilẹ̀ yìí, àwọn náà ti kó sí àkàtà tiwọn. Irú ìròyìn bẹ́ẹ̀ ó ní ti ìpínlẹ̀ Plateau, níbi táwọn ọmọ ogun ilẹ̀ yìí tó ti yabo ibùgbé àwọn agbébọn, wọ́n sì ṣe bẹ́ẹ̀ gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lákàtà àwọn ènìyàn náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ní ìpínlẹ̀ Plateau, ó ní wọ́n tún ti ṣe àṣeyọrí kan pẹ̀lú bá ṣe ní nídàájì ní tí ń ṣe ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí náà yabo ibùgbé àwọn oníṣẹ́ láabi tán ló wà ní Kura Berom ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi ní ìpínlẹ̀ Plateau. Níṣẹ́ náà ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún agbébọn wọ́n ti gbọ́ nípa ìròyìn náà páwọn ọmọ ogun ilẹ̀ yìí ń bọ̀. Kó tó di pé wọ́n dé náà ti na pápá bora, wọ́n sì tú inú agbègbè náà yẹ̀wò yẹbẹyẹbẹ. Wọ́n rí ìbọn AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ọta ìbọn AK-47 àti oríṣiríṣi ọta ìbọn míì ni wọ́n bá ní inú ibùgbé àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Gbogbo ohun tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá náà ni ó ti wà ní àtìmọ́lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, tó sì ń ṣe ìwádìí lórí wọ́n sì fi páńpẹ́ òfin gbé àwọn afurasí tó ń ṣe bẹ́ẹ̀ na pápá bora. Mọ́sálásí mà ti ṣe bẹ́ẹ̀ di ahoro báyìí ní ìpínlẹ̀ Zamfara o. Àwọn báńdíìtì náà tún ya wọ inú mọ́sálásí ní ìdájí kùtùkùtù táwọn mùsùlùmí ń kírun lọ́wọ́. Wọ́n jí olùjọ́sìn tí kò dín ní 40 gbé wọ inú igbó lọ báyìí. Lẹ́yìn ìpàdé àlàáfíà èyí tí wọ́n ní wọ́n ti ṣe ní apá àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà yìí, níṣe ni àwọn oníṣẹ́ láabi agbébọn náà tó ya wọ mọ́sálásí kánúbẹ ní Gindan Turbe, ìjọba ìbílẹ̀ Tsafe ní ìpínlẹ̀ Zamfara, ní nǹkan dédé aago 5:30 ìdájí òní, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé lásìkò táwọn jàmáà tó fẹ́ máa kírun ìdájí ọ̀hún ni wọ́n yọ̀rọ̀ gbà yí mọ́sálásí náà ká, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Báyìí náà ṣe kó àwọn jàmáà èyí tí òǹkà wọn jẹ́ 40 tán kó wọn wọ inú igbó èyí tí wọ́n ló wà ní agbègbè Gohori ní ìpínlẹ̀ Zamfara náà. Lẹ́yìn tí ìpàdé tó ṣe bẹ́ẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Katsina lórí bí àlàáfíà ó ṣe jọba ní ilẹ̀ Àríwá, ó ní ọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ tó bẹ́yìn yọ. Lára àwọn tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì tí wọ́n ní wọ́n ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú lánàá òde yìí, ó ṣeé ṣe kó ṣe pé ìpínlẹ̀ Katsina nìkan ó ní wọ́n fi ìlérí wọn tì sí wípé àwọn ò ní ṣe ìkọlù ńbẹ̀ mọ́. Ó ní ká máa ṣe ìkọlù náà ní ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Sokoto, Kebbi àti ìpínlẹ̀ Kaduna. Gbogbogbò tí à ń gbìyànjú láti sọ ó ní pé káwọn ẹ̀ṣọ́ aláàbò ká gbìyànjú láti jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara. Báyìí ni ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó ní kán fi orúkọ bò wọ́n láṣìírí ló sì ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ìpínlẹ̀ Zamfara, ó ní àwọn oníṣẹ́ láabi náà ti ṣe ìkọlù sí àwọn mọ́sálásí, pàtàkì jùlọ ní ìdájí àti alẹ́ tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀ kírun lọ́wọ́, tí wọ́n sì jí àwọn mùsùlùmí tí wọ́n jí wọn gbé sá lọ. Ẹ jẹ́ kí n bu omi eléyìí làálàárín gẹ́gẹ́ bí ó ṣe ti hàn nínú fídíò tá a fi bẹ̀rẹ̀ ìròyìn ti àsìkò yìí. Ẹ̀yin olùgbé ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Yorùbá lápapọ̀, wọn ni a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ káyà ẹ̀kọ́ ojú lalákànfí sọrí lásìkò yìí. Ọlọ́wọ́ dàn wá, ẹ bá gbé fídíò wọlé ká gbọ́ àlàyé láti ọ̀dọ̀ ẹni tí ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹ̀ sí lọ́wọ́.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tó bá ń gbòṣogbo, ò better kó má wọ̀ sókè torí ó máa ṣàǹfààní. Àwọn ọlọ́kadà, wọ́n ti ń tẹ́ ọ̀dà sórí machine lálẹ́.
Gbogbo tó bá máa ń rìnrìn alẹ́, ó ṣẹlẹ̀ sí mi lánàá, Ọlọ́run ló yọ mí. Èmi àti mumsy mi a jọ fẹ́ gun bike. So ọ̀kadà tí mo wá pè, èmi ò tiẹ̀ wo orí seat ẹ̀, mo kàn bá sọ̀rọ̀ ní pé èló ni. Mummy kàn wo seat ẹ̀ pé, "À, kí lẹ tẹ́ sí orí bike yín báyìí?" Ẹ̀ bike man yẹn kò sọ anything. Ọ̀já gidi, ọ̀já gidi ló tẹ́ sórí, ọ̀já ìbílẹ̀ ló tẹ́ sórí seat ẹ̀ báyìí ló tẹ́. Alẹ́ dẹ̀ náà fi ń ṣe kinní yẹn torí wọ́n lè tẹ́ ọ̀já sórí machine ní during the day. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gun ọ̀kadà alẹ́, ẹ máa ṣọ́ra o. Ọlọ́run ní jẹ́ ká bọ́ sọ́wọ́ o, ẹ jọ̀ọ́ o. Ó tẹ́ ọ̀já ní báyìí o. Fídíò yín ṣe báyìí, ẹni tó bá ti fẹ́ ṣẹlẹ̀ sí rí, òun náà ti máa understand. Ọwọ́ tó tún gbé wá lóṣogbo nìyẹn, à ní sọnù o.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé nǹkan kẹjẹgbẹ báyìí, a gbọ́dọ̀ ya ẹ̀kọ́ ojú ni alákànfin sọrí ká ṣe bẹ́ẹ̀ kíyèsí gbogbo gbèsè àti ìrìn àjò tá a bá ń ṣe bẹ́ẹ̀ tá a bá ń ṣe lásìkò yìí. Ìròyìn tẹ̀síwájú gẹ́gẹ́ bá a ṣe ṣe bẹ́ẹ̀ kọ ìwé ẹ̀ wá. Ọpẹ́lọpẹ́ ìdásí àwọn ọmọ ogun ilẹ̀ yìí, ọ̀rọ̀ bá tún ti ṣe bẹ́ẹ̀ bẹ́yìn yọ wò. Wọ́n dènà ìjínigbé àwọn báńdíìtì, wọ́n tún gba àwọn ènìyàn márùn-ún tán jí gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Katsina. Abúlé kan tó pè ní Sabon Masalachi ní Ketare, ìjọba ìbílẹ̀ Kankara ní ìpínlẹ̀ Katsina, òǹlẹ́lẹ̀ tó ti ṣẹlẹ̀. Nínú àlàyé tí Zagazola Makama fi sójú òpó ayélujára X rẹ̀, ibẹ̀ ló ti sọ mímọ̀ wípé wọ́n jí ènìyàn márùn kan àti màálù bíi mẹ́ta, wọ́n jí wọn gbé ní agbègbè ọ̀hún, tán sì fẹ́ máa bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sá lọ, kó tó di pé àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n gbé náà jà ojú àwọn ajínigbé ọ̀hún. Lára àwọn ènìyàn márààrún tí wọ́n jí gbé, oná ti dárúkọ Abdullahi Danzara ní ẹni 40 ọdún, Musbahu Ibrahim ẹni 30 ọdún, Rekiya Yusufu ẹni 40 ọdún, Awawu Ahmadu ẹni 30 ọdún àti Saliuba Ahmadu ẹni ọdún 25. Bẹ́ẹ̀ ni ikọ̀ ọmọ ogun Operation Fansan Yamma náà ṣe dóòlà ẹ̀mí àwọn ènìyàn márààrún àti màálùú tí wọ́n ní wọ́n jí gbé, táwọn oníṣẹ́ láabi sì bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ látàrí òjò ìbọn tán rọ̀ lórí wọn lórí. Wọ́n lọ sí ilẹ̀ òkèèrè. Kàyéfì ńlá òun lélẹ́yìí jẹ́ pẹ̀lú bí dókítà kan bó ṣe ṣe bẹ́ẹ̀ pa iṣẹ́ abẹ tó ń ṣe lọ́wọ́ tì fún aláìsàn, tó sì lọ rè ní ìbálòpọ̀ pẹ̀lú nọ́ọ̀sì kan lásìkò iṣẹ́ abẹ ọ̀hún lórílẹ̀‐èdè UK. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, dókítà tó pe orúkọ rẹ̀ ní Sohaili Anjum, ẹni ọdún 44, ó ní ó ṣe bẹ́ẹ̀ wu ìwà kò bófin mu lásìkò tó ń ṣe iṣẹ́ abẹ lọ́wọ́ fún aláìsàn kan èyí tí wọ́n ní ó wà ní ilé ìwòsàn tó pè ní Tameside ní Greater Manchester ní orílẹ̀-èdè UK ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé nínú oṣù kẹsàn-án ọdún 2023, ṣùgbọ́n bó lọ̀rọ̀ ló tó ṣe padà débi ọ̀rọ̀ náà, ó ní bí wọ́n ṣe fọwọ́ sí júwèé ní fún dókítà náà lásìkò tí wọ́n sì ń ṣe ìgbẹ́jọ́ rẹ̀ ní àná, ní àsìkò tí wọ́n ṣe ìgbẹ́jọ́ rẹ̀ lẹ́nìí tí ń ṣe ọjọ́ 15 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí pẹ̀lú àwọn olóòtú ilé ìwòsàn náà. Ibẹ̀ ló ti ní òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun lórí bí òun ṣe ṣe bẹ́ẹ̀ fi iṣẹ́ òun sílẹ̀ lásìkò tó ń ṣe iṣẹ́ abẹ fún aláìsàn, ló ń ṣe bẹ́ẹ̀ lọ ní ìbálòpọ̀ pẹ̀lú nọ́ọ̀sì kan tó pè ní Nọ́ọ̀sì C lásìkò náà. Ó ní bíi ìṣẹ́jú 10 péré òun náà ni òun lò láti fi aláìsàn òun sílẹ̀. A sì dúpẹ́ wípé aláìsàn náà yè. Ó ní òun ò ní nǹkan kan tóun lè sọ láwíjàre níwájú àwọn olùpẹ̀jọ́ ọ̀hún bí kì í ṣe kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe àforíjì fún òun, kán sì fààyè sílẹ̀ padà kóun padà sí ẹnu iṣẹ́ òun gẹ́gẹ́ bí dókítà. Ọ̀rọ̀ ló ṣe bẹ́ẹ̀ ya àwọn ènìyàn lẹ́nu wípé àṣẹ kò síbi tí wọn kì í ti ń gbé dáná alẹ́, ọbẹ̀ la máa ń dùn jura wọn lọ. Agbọn òṣèlú nífìsẹ́nu mi ní dédé síbí fún ti àsìkò yìí. Ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP nìkan ni wọ́n ní ètò ìdìbò tájọ fẹ́ jà láàrin ara wọn o, kò kan ẹgbẹ́ òṣèlú ADC torí wọn ò jámọ́ nǹkan kan. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Ṣẹ́gun Sówùmí, agbẹnusọ tẹ́lẹ̀ fún Àtíkù Abubakar, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ agbẹnusọ tẹ́lẹ̀ fún olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, ìyún Ṣẹ́gun Sówùmí, olóṣè àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú mọ́màwòrán Channel Television. Ó ní lọ́dún 2027 kò sí àwọn ẹgbẹ́ tó ṣe bẹ́ẹ̀ fẹ́ tákò ara wọn bí kì í ṣe ẹgbẹ́ òṣèlú APC àti ti PDP. Ó ní ẹgbẹ́ alátakò tó pè ní ADC yìí, wọn ò tí ì rọ́wọ́ mú, bẹ́ẹ̀ wọn ò tí ì rí jájẹ, torí pé gbogbo àwọn ètò ìdìbò tó ń ṣe lábẹ́nú gan báyìí, wọn ò nípa kankan èyí tí wọ́n ń kó mbẹ̀. Ó ní fún ìdí èyí, wọ́n kàn gbìyànjú ajé wò náà ni bóyá wọ́n lè jẹ. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ tí Ṣẹ́gun Sówùmí èyí tó sọ. Ọlọ́wọ́dán wa yóò bá wa ṣe bẹ́ẹ̀ gbé fídíò rẹ̀ wọlé níparí gbogbo ìròyìn tí ó máa jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé.
Ẹ jẹ́ àmọ́ ṣẹ́nu wa ní dédé síbí fún ti àsìkò yìí. Kákí oníyàn wípé ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tájọ máa pàdé lórí ìkànnì tájọ wáyé ti ALF Yorùbá TV. Èmi àyànfẹ́ Elédùmarè ní ìmọ̀ wá, ẹ̀yin náà ní sì máa bá àkùṣẹ́ látàárọ̀.
For absolutely free. The 2027 presidential election contest is still going to be a contest between the APC, the ruling party, and the PDP. You see that they call the coalition that they are running around called ADC. They are entitled to their huff and puff, but you can look at all the off-season elections that they've done of recent, they've not really been able to do much. The land on the ground at the back of the grassroots play of the PDP is very strong. We can see one or two or three personalities that, of course, made by PDP who now think that they can go it alone. I speculate and expect that the challenge of the ADC will be how to even pick a candidate among excessively ambitious people who see everything as either themselves, their way or the highway. So I think that it's going to be a play of the APC and the PDP. And of course, there are 18 other political parties, or if you like, 17 other political parties who will also have one or two things to say. I'm very sure that any people that can pull an upset in PDP, there are a few people that can put their hat into the ring and get the ticket of the PDP and go ahead and win. But it's not for me to start being anybody's promoter or prompter. Anyone who feels that he has the capacity and the desire and the ability to lead this country well, to do better than the present guys are doing, should please be brave enough to step forward and then let's see. You see, PDP is a party that has like not 9 lives, 18 lives. If Obasanjo tore his car, PDP is still alive. Atiku left and came back, PDP is still alive. When the P2B just come back, we made him from our PDP, bringing him into vice president. PDP is the party that there is. We are like the university of democratic participation in this country. And when you think we are not doing well, I will just say to you, are the others even doing anything at all? Do you even have a political party anywhere apart from us? At least you hear us talk about ESCO, you talk about NEC, we talk about arguments and all that. You compare us to a garrison of people who just sit down and take instruction from one or two people, or you want to compare us to a portmanteau political party that the person that is calling.
ALF Yorùbá TV.